Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fún mi lówó, ó máa fún mi lówó.
Èmi gangan wàá gí mọ́ báyìí o.
Ẹ kú iṣẹ́ o.
Ah, iṣẹ́ ti ń lọ.
Ó ti lọ gidi.
Ah, wálé ń ya eré. Gbogbo àkàrà mẹ́jọ òní sọ́jà. Mo kàn rí orí mi ní wọ́n ń gbé orí lọ bóyá.
Ojú orí Dẹ̀jọ́ Túnfúlù rèé o.
Wá.
Ọlọ́run tún bá tẹ sáfẹ́fẹ́ rere o.
Wọ́n ti wá gé tán nítorí torí ẹ̀gbẹ́ wa jẹ́ tiẹ̀ tẹlifí ni wá jẹ́ wàá tán yóò àjọ ṣàdúrà. Ẹ dákun, ọ̀gá láti ẹ máa bọ̀ ní ọlọ́wọ́. Àwọn ọmọ Dẹ̀jọ́ ń bẹ́lẹ̀ ọ̀gá láti àti pàdé báyìí ti pẹ́ nínú pléèdì àti pàdé àbí. Ìdí àbẹ́kúta yìí ṣe ìbí àwọn abẹ́rẹ́ ìgbà nípa pàdé ìbí yẹn. Ọ̀gá láti mo fẹ́ ká ní kankan tó pàtàkì tá a kó fáwọn ọmọ Dẹ̀jọ́. Ọkọ̀ dàbí pé ẹ̀rọ àwọn ìpínlẹ̀ wọ̀nyí wọ́n sì gbọ́ ètò pápá kálukú sì túká, kálukú sì túká lórúkọ tí yín nìkan. Èló lẹ́fọ̀ọ́? ₦50,000. Ìwọ́n tó fi lu ayé tán, gbogbo ẹjọ́ bá nàka àbùkù sí Ọlọ́run yóò mọ̀ síjà rẹ̀.
Amina.
₦50,000. Baba ó fún wa ní ₦50,000. Ẹ ó mú 10,000 bí wa, èmi ó mú five, bàbá ó mú five. Ẹ̀yin ọmọ láti yóò fún yín 50,000 lọ́jọ́. Tàbí ìsídàdà sídà máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi àti à ń gba ẹlẹ́kọ̀ọ́ farabalẹ̀ ọ̀fọ̀ lọ́gbẹ̀ẹ́ yìí. Ibi tó yẹ ká àtẹ̀tẹ̀ débi ọtí abáyé àti bá dáadáa bọ̀ àtúwádé bí ó tún dà. Wọ́n á dúró báyìí, mo ti pe láti. Ẹlẹ́sọ̀ọ́ máa bọ̀. Bàbá lè jọ́ mi. Ẹlẹ́sọ̀ọ́ máa bọ̀. Gbogbo wàhálà tí wọ́n máa lọ ṣe máa lo gbogbo ẹ̀, Ọlọ́run kó wàhálà tó ọwọ́ ayé ayé. Ẹ̀mí kan èyí tẹ́lẹ̀ tó tàlàrọ̀ tó ẹ̀mí kan látọ̀ òun ti wọlé. Ọlọ́run wa fún ọ, ọwọ́ fún ọlọ́mọ tẹ́lu ẹ̀ ju tiẹ̀ lọ. Bọ́mọ mi bá ń sọ̀rọ̀ ò tó bẹ́ẹ̀, ọmọ Yẹmí ò tó bẹ́ẹ̀. Ọlọ́run tẹ́lẹ̀ ọ̀sán ti dáadáa, Ọlọ́run gbé ẹ̀rọ yọ lára ọmọ. Tí bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ dùn ju tiẹ̀ lẹ́sọ̀rọ̀. Èlò fìgò sójú mo fẹ́ gbowó ni. Èló ni ọwọ́ fáwọn ọmọ ìgbẹ́jọ́ ọ̀gá ti fún wa ní fífi.
Èèyàn bíbí láti ìjọ yìí, especially ọmọ yìí ó mọ̀ pé ọmọ mi ni bàbá àwọn ìwọ̀n èsì ló mọ̀. Dandan náà ní káwádìí tí síta bí bá rántí immediately tí wọ́n ti ń pẹ́pẹ́ kórí kálukú máa contribute for 20,000 ìtajà. Níjọ́ náà mi ò kúrò mbẹ́ pé kódà ọmọ yóò mo máa jẹ ọmọ títí jọ́ mẹ́jọ nítorí kálukú bá ní kó contribute ẹ̀bá 20,000. Ara bí ìyàwó mi ló ìyàwó mi sunkún ju èmi lọ àtọmọ mi nítorí àwọn Yorùbá kan bẹ tí ọmọ sọ tí ẹ yóò mi ò tí ì rí kọ̀mẹ́dì àtòrí bí ìdẹ̀jọ́ mi ò rí. Kì í ṣe pé ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ kó dàbí ọmọ wa kan tó wá láti Kwara tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ní kó kélé kó kélé. Kì í ṣe pé yóò sọ̀rọ̀ sọ fẹ́ dákú, àmọ́ kì í sọ pé èdè rẹ̀ rìn ẹ̀rọ ọgbà tí ìdẹ̀jọ́ ti rẹ̀ ní bọ̀ àkùtọ́ ọmọ rẹ̀ náà wá fẹ́ tó kí wọ́n máa jẹ́ jẹun. Ọlọ́run jẹ́ kẹ́ kú nígbà náà.
Ọlọ́ọ̀dà yín lágbà, àtọ́bìnrin àtọkùnrin yín. Bí bá gbé ọlọ́dẹjọ́ bá di ẹ̀ lásán láti mí abẹ́ ṣe mọ́jú, but tí èmi lè ṣe lélẹ̀, tí èmi lè ṣe lélẹ̀, tí èmi lè ṣe lélẹ̀. Moise lọ́dọ̀ mi láàárọ̀ nàlágbá náà wàá ṣe tó tẹ́ náà.
Wá wá wá, máa bọ̀. Èmi ló ní tó fún bàbá wọ́n ti bàbá jù owó ní ẹ̀ẹ́dọ́ mówó wá ná, owó dà ná.
No.
Ọpọlọ táwọn committee yẹn gbé kalẹ̀, ọpọlọ lónìí dáa.
Really?
Mo fàìsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹni tí ó lọ ó ṣe gudugudu méje yàyà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Fúnra rẹ̀ ló pè, kí ló ṣe Dẹ̀jọ́?
Account number yẹn.
Ó dẹ̀ promise.
Account number yẹn jọ, FCMB.
Agbára Ọlọ́run, ilé àtọ̀nà
Ẹ tó bá fẹ́ send owó síbẹ̀, 0889936015.
Ayẹyẹ ìjọ 8.
Ẹnikẹ́ni tó bá ti fowó sí
Torí mo jẹ́rìí ẹni tí mo ní.
Kó kọ orúkọ tiẹ̀, kó wá kọ Dẹ̀jọ́. So anybody tó bá ti fowó síbẹ̀, kọ orúkọ tiẹ̀ sí, kó kọ pé for Dẹ̀jọ́.
Tá a bẹ̀rẹ̀ tá a ṣe àtúnṣe padà Mo dẹ̀ jẹ́rìí ẹ̀ torí pé tó bá da ibẹ̀ ló máa wà, òun láyé òun náà ṣe ní ìtumọ̀, láyé ẹ̀ ṣe ń da.
Ok. FCMB ní account number yẹn. FCMB, FCMB.
Gbogbo ọ̀tá tó bá ń gbọ́wọ́
Ó ní wà tẹ́ bá pè ní local.
Torí ẹni tó rí tọmọ lọ́mọ tó ṣe ayé tiẹ̀ náà máa da tọmọtọmọ.
Ok. 08 89 93015.
Bọ́wọ̀ tó bá rí tọmọ lọ́mọ tó ń bàjẹ́ ọ̀ ó ń gbè
Orúkọ tó máa wà lórí ẹ̀, Ìṣọ̀lá Táíwò.
Tó bá dojú kọ, ó máa
Ìṣọ̀lá Táíwò ló máa wà lórí ẹ̀. Ẹ kọ orúkọ yín síbẹ̀, kẹ́dẹ̀ kọ́ pé for Dẹ̀jọ́, that was it. Ọ̀dọ́ wa kàn máa kọ́ sórí ẹ̀. Ẹ jọ, ẹ kọ́ sórí ẹ̀. Torí tó bá máa print out, ẹ̀ ó máa reflect lórí. Torí ẹni yẹn náà ní òun náà lo àkáǹtì yẹn. So kó má lọ jẹ́ pé owó tèmi lélẹ́yìí. Kọ́ for Dẹ̀jọ́ síbi bẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká show love. Ẹ jẹ́ ká show love. Ẹ tó bá máa mọ̀ ògì. Èdè ìlú òkè mo fi pè é, tó bá máa mu kókó, tó máa mọ̀ ògì. Ẹ jọ, ṣúgà wà. Ṣúgà wà. Wọ́n ní orin Ìdẹ̀jọ́ kan tó wà bí. DJ, bring it up, please. Play the music, please. Play the song.
Ẹ jọ̀ọ́, mo ní orin tí ọ̀gá wa Dẹ̀jọ́ ṣe kí wọ́n tó kú wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ yẹn gbọ̀ngàn. Ọ̀gá, ẹ jọ̀ọ́, bá wa lọ gbé. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀. Ìtọ́lẹ̀ máa Dẹ̀jọ́ tún fún mi. Ọlọ́run MC yóò wà bí ọ̀gá mi MC Kòyókòyò, ta ló sọ pé kò pọ̀. Wọ́n ní kẹ́ show love, kẹ́ má kàlá. Baraka, wọ́n ti ṣe dáadáa. Ọmọga ó ṣe dáadáa. MJ ó ṣe dáadáa. FCMB, FCMB ó pọ̀. All in a unique way. Olórí ó pọ̀, gbogbo TikTok ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní pé igi gbígbẹ ló pé tútù ló máa máa wó, ó máa padà wó láṣù. Ìyá Ìbàdàn, all the way from Ìbàdàn, àti Rúkà, ó ṣe dáadáa. Hello.
Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.